Ìyá Lámídì, àánú lórí gbọ́ o. Ẹni tó wò sáájú àgbà. Ìyá Lámídì. Aya Káyọ̀dé. Ọmọ Jàdí mọ́lẹ̀. Ṣe fún ọ rárá. Ìyá ni wúrà. Mọ́tà ní sọ́kọ̀ yìí kọ́. Àgẹ̀rẹ̀ wà tó mọ́nà bẹ́ẹ̀ mi ló lè jáde. Ojú òde bọ́ sí. Lẹ́yìn títí olúwo òkú mo ṣe. Àyẹ̀wò òkú òkú orí. Ẹni tó wò sẹ́jú àgẹ̀rẹ̀. Àwọn gèlè gángan lórí àjí gbọ́dọ̀gbọ́. Ṣé àyè rẹ̀? Àwọn gèlè gángan lórí àjí gbọ́dọ̀gbọ́. Aráyò ògè. Ìyá Lámídì, èyí yẹ wá ná. Ó jẹ ìyàwó wa. Ó jẹ ìyàwó wa. Ó jẹ ìyàwó wa. Ẹlẹ́gẹ̀ ló, ẹlẹ́gẹ̀ ló kù.
Ẹ pẹ̀lẹ́, ó yà mí, káre o, ẹ pẹ̀lẹ́. Owó là, owó là.
Ọmọ olóòkú ga.
Owó là.
Ẹ pẹ̀lẹ́, ó yá yín.
Akámi ò ká bọ́ọ̀lù mọ́.
Ọjà rẹ̀ ni.
Akámi ò ká bọ́ọ̀lù mọ́. Kí ni pọ̀ o?
Ẹni kí ni? Mo bomi gàrí ni.
Ọ̀yà lọ́yà.
Ọ̀rà.
Ekurele Adégbò máa gùn jọlọ́gbà.
Àkànnà ọba fèsì wà náà.
Rí àláàtì o.
Ẹjíjó tíátà.
Jáde wá máa lọ bẹ̀ yẹn.
Óyá.
Ẹ máa gbà á jù díẹ̀, ẹ balẹ̀.
Sáyọ̀, ìkọ̀rọ̀ òsì ní wà ṣẹ́kúlẹ̀, ayé àdìjàrá, òkòtò lọ á lọ. Ìkọ̀rọ̀ òsì kánò bà mí. Ọmọ ìlàdúgbò, ọmọ ṣúlẹ̀
Ọmọ ṣúlẹ̀ sọ́dọ̀ ọmọ gbàgbé sọ́mọ ọlọ́ọ̀ni. Olùkàrẹ́ gbọ̀nà ẹjọ́ fún ṣó wéré lọ.
Okùn bà mí, àdàpọ̀.
Wàá ṣàṣeyè.
Okùn kàrẹ́. Okùn.
Kàrẹ́.
Èwo ni gan?
Àti àná nìyẹn o.
Ògbóró ìbọn.
Arọ́bọ̀jẹ̀dí mọ́lẹ̀ lélẹ́yìí o, arọ́bọ̀jẹ̀dí mọ́lẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ká ẹ̀gbọ́n àríyọ̀. Yàá, olórí dúró rẹ̀. Kọ́ bá mi jẹ́ nìkan, bá mi jẹ́ nìkan.
Ọkàn ṣe ń bẹ́ni pé kí mi akọrin ṣá. Mo tún bá fọdún yìí lẹ́yìn. Ọgbọ́n mo rí ọmọ. Ẹ̀jẹ̀ mi kò tí mi.
My dear.
Báwo àwa ní láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní ìhòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí kérora ní tòótọ́, ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí tí a fẹ́ jẹ́ aláìwọṣọ. Nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kì í ṣe nípa rírí. Mo ní àwa ní ìgboyà, àwa sì fẹ́ kí a kúkú lọ́dọ̀ Olúwa. Nítorí náà àwa ń dù ú pé bí àwa bá wà ní ilé tàbí bí àwa kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣàìfi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọ̀nnì tí ó ti ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ṣe búburú.
Ìmọ́lẹ̀ ìhìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe mọ̀lẹ́ nínú wọn. Nítorí àwa kò wàásù fún ara wa, bí kò ṣe Kristi Jésù. Àwa fúnra wa sì jẹ́ ẹrú yín nítorí Jésù. Nítorí Ọlọ́run ẹni tí ó wí pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde, òun ni ó ti mọ́lẹ̀ ní ọkàn wa láti fún wa ní ìmọ́lẹ̀ ìmọ̀ ògo Ọlọ́run ní ojú Jésù Kristi.
And I want to recognize the presence of our father, the Venerable Adeniyi, retired.
Bàbá á dára fún yín lórúkọ Jésù. Ọlọ́run tó ti ràn yín lọ́wọ́ tí ẹ fi ẹ̀yìn tì láyọ̀, àwa ọmọ yín náà tó kù lẹ́nu rẹ̀, a ò ní kú sẹ́nu ìrìnàjò yìí. Jesus' name. What I'm here to share with you is what we have been told before. A day that you will go, a day that you will live, a day that you will say bye-bye to this world. Thank you for the privilege, or thank God for the privilege tí Ọlọ́run fún Màmá Juliana to spend just 109, a century with how many years? With how many years? With 9 years. Àwọn kan náà bí wọn tó jẹ́ pé wọn ò dúró gba orúkọ lọ́jọ́ kẹjọ. Olójẹ́ kí Bíbélì sọ fún wa wípé kì í ṣe ẹni tó ń fẹ́ àbí ẹni tó ń sáré bí kò ṣe Ọlọ́run tó ń ṣàánú. Mo fẹ́ kí gbogbo àwa tí a ní Bíbélì dání níbi tá a wà yẹn, ohun kan tí wọ́n kà fún wa ní Psalm 121, Psalm 121, mo ń sọ fún wa nípa ọjọ́ tá ó sọ wípé ó dìgbà, àbí ọjọ́ tá ó sọ wípé tó làálàá pin, àbí ọjọ́ tá ó fi dà ẹ̀mí wa sílẹ̀. Looking at the psalmist in the book of Psalm 121, he said, bá kú tán, bóyá wèrè ènìyàn, aṣiwèrè ènìyàn ló máa bá jẹ ọrọ̀ tó ṣiṣẹ́ fún. Ronú sí ìgbé ayé rẹ. Nígbà tọ́dún ti bẹ̀rẹ̀, ènìyàn mélòó ló ti ara rẹ̀ rẹ́rìn? Ènìyàn mélòó sọ pé, "Oh, thank God, because of him, because of her la ní oore ọ̀fẹ́ láti jẹ́ nǹkan tá a jẹ́ lónìí"? Má gbàgbé o, òkè tẹ́nìyàn ń gùn tí ò múyàn dání, tó bá máa já, á dájá lulẹ̀ ni o. That is why, because Jesus Christ recognized the shared ministry during his earthly ministry, he appointed and selected 12 apostles, and after 12 apostles we have Judas. Are you not the Judas of your family? Think about your life. Ọlọ́run kọ sí wa ní abẹ́ oore ọ̀fẹ́ tí a ní yìí tí a péjọpọ̀ láti ṣe àìsùn onígbàgbọ́ yìí pé àwa náà, nígbà tí ayé ò bá ní jẹ́ ayé mọ́, níbo la máa yọjú sí? Ta ló jẹ́? Bí àwọn ènìyàn bá mọ̀ ẹ́, má gbàgbé wípé Ọlọ́run dá ẹ mọ̀. Dìde dúró, jẹ́ ká gbàgbá. Ọ̀rọ̀ rẹ ti jáde lọ. Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀. You send your word. Your word healeth and deliver them from their destruction. Father, your word has gone out, oh Lord, I pray. Allow this word to pass through the life of your children. In the name of Jesus. Láti òní lọ, ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yìí, mo gbàdúrà, kò ní dìde takò ẹ́ lọ́jọ́ ìdájọ́. Oore ọ̀fẹ́ láti tún ìgbé ayé rẹ ṣe bó ti tó àti bó ti yẹ, Olúwa kó yọ̀ǹda oore ọ̀fẹ́ náà fún ẹ. Ògo ni fún orúkọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Praise the living Jesus. Ògo fún Jésù. Ìtàn ṣókí nípa ìyá tó bí mi sáyé. Olóyè Regent Ìyálóde of Ìlú Ọmọọba Èkìtì, St. Peter's Ìlú Ọmọọba Èkìtì. Ìyá mi dáa. Ó kó ni mọ́ra, ó kẹ́bí mọ́ra. Kò sẹ́ni tó tanù. Gbogbo wa ló kó mọ́ra. Kò ṣe wá lọ́mọ ìyanu Àwùsá. Kò fi kọ́, kò fi gbé ẹnìkan. Bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, ló ń ṣàdúrà fún wa. Lọ́jọ́ ìní, àdúrà wọn gbà lórí wa. Àwọn tó ń fò lókè, ó gbàdúrà fún wọn. Ó ní wọn ò ní jábọ́, wọn ò dẹ̀ jábọ́. Àwọn tó ń rìn nílẹ̀, ó ní wọn ò ní fẹsẹ̀ kan kú, kò dẹ̀ sẹ́ni tó fẹsẹ̀ kan kú.
Ẹ ṣé o, kàkọ́ àrìsàn ní bàbá tí màmá ra. Èyíra Ìyálóde Mẹ́sìnwọ́lá, Regent of Ìlú Ọmọọba Èkìtì. Ènìyàn gidi ni o. Gbogbo ọmọ ọ̀bá rẹ̀ wọ́n ní kó mọ́ra pátápátá, kó mú abọ́ ọmọ èyé. Ń mo rí lùwà rẹ̀ kan kọ yà mí lẹ́nu. Méjì ni mo rí níbẹ̀ kọ yà mí lẹ́nu. Tọ́pẹ́ ìlànà oore kà á pèrè lórúkọ Jésù. Ẹ àmọ́ ọgbọ́n àmẹ́sẹ̀ gún. Òṣèré àdàrúmọ lọ. Ó dẹ̀ yá bá àlàáfíà àtàláfíà. Kí n bá ti yá kí, kì í Tọ́pẹ́ kí.
Akọ̀jàre akọ̀gbà o, àìtì rẹ̀ níbẹ̀, agbèkò mi akínmíkì, àjọjọ kíra. Torí ṣèbí ara nà mọ́rẹ̀ ká ọmọ rẹ̀ á ti kà á sá kó ọkọ lọ sínú yàrá. Ẹ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ o, tètè ayé ní fẹ́ràn. Èkejì, kó bá ti jáde ní píríà láàárọ̀, gbogbo orí ọmọ bá aláyà pátápátápátá láàrin kẹyọ. Káàgó 11 ti lù gan ṣọ́ọ̀ṣì rẹ̀ kan mú lọ sí píríà ọ̀tẹ̀ á lọ rẹ̀. Èyí dáadáa ni o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àsìkò kan ó yí fún mi díẹ̀. Mo fẹ́ ẹ̀ yóò kú bá mú mi gan ọwọ́ tẹ́ mi lọ́rùn jù. Á lè bá mi sọ̀rọ̀, àìtórí àti mọ́kàn mi balẹ̀. Àìyá ọjọ́ àrẹ̀pẹ́ náà ni màá dógidì ọ̀ra mi. Inú dè tí a bí mi ò ní ọkọ mi á jà tí a yá mẹ́jọ mi sún. Mọ́kàn èrò pé àgbèjà mi, àgbèjà mi. Èmi lá sọ̀rọ̀ sí ká bú mi mò dé àbúṣẹ́kún. Bàbá ìtẹ̀ lọ sí, á padà yá bá mi nínú ilé mi. Ìdájídájí lájí àìsàn ni kà rí. Àti yàrá mi náà àti ilé mi nìkan láyé ọkọ̀ tètè á lọ́kọ̀ tí a bọ̀. Á kí mi mọ̀ bínú. Á kí mi jàre ọkọ̀, á kí mi máa mọ́ra. Àìtorí kó bá gbèjà mi, ọdún bá ti gbèjà ọmọ rẹ̀ nílé ọkọ, éèjú di rẹ̀ balẹ̀. Mo lè dúpẹ́ lọ́jọ́ òní di mi balẹ̀. Olódùmarè èjì rẹ̀ á tù á lára.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o.
Ọkàn sì tòótọ́. Ó jẹ́ ẹni tí ò kì í pa ṣọ́ọ̀ṣì jẹ. Eléyìí tó tẹ̀ wá ṣe mí ní kàyéfì ni pé bí ó ti ṣe darúgbó tó tí ò lè wá ṣọ́ọ̀ṣì mọ́, lá máa kọrin, "Àfọpẹ́ fọlọ́run." Ọjọ́ kan mo wá kí, ìgbà yẹn ó sì wà nílé ẹ̀, kò tíì débí. Mo ní, "Ìyá, ṣọ́ọ̀ṣì la ti ń bọ̀, ẹ̀yin nìkan dẹ̀ dúró sílé, ẹ̀ ń kọrin." Ó ní ibi gbogbo ni. Mo ní ibi gbogbo bíi ti báwo? Ó ní Ọlọ́run àjànàkú ibi gbogbo ló wà. Ó ló wà lọ́dọ̀ òun báyìí. Mo ló wà lọ́dọ̀ tèmi náà. Ju gbogbo rẹ̀ jùlọ, kò sí àlùfáà tó bá ti lè wọ Anglican. Ìyá yìí á fẹ́ kó mọ̀ òun, á sì máa rìn lọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà. Eléyìí tó tún dàbí ẹ̀ ní pé tá bá ti wà nínú ìpàdé àwọn obìnrin lọ́jọ́ Tuesday, tá bá ti so ọwọ́ pọ̀ bí eléyìí tí kálukú ń sọ pé àdúrà báyìí, àdúrà báyìí, àdúrà, á ní kán bá òun gbàdúrà fáwọn ọmọ òun tí ò sí nílé, kó dé bá òun láyọ̀ àtàláfíà. Mo gbà á ládùúrà, àwọn ọmọ ẹ̀ náà, bọ́n ṣe ń wá, tán sì ń lọ, ìbànújẹ́ ayé ò ní kọ sí wọn.
Àmín, thank you. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o. Amen. Choir, please. Please, ẹ jọ̀ọ́, ta ló represent wọn tó máa gbé abọ́ wọn? Thank you. God bless you in Jesus' name. Ọmọ rere á gbẹ̀yìn ẹ̀yin náà. Thank you. God bless you. Lórúkọ Jésù, á dára fún yín o. Ọmọ rere á gbẹ̀yìn ẹ̀yin.
Gbé yín ga yìí lógo, ẹ̀mí ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ bàbá lórí ayé àwọn ọmọ yìí tó ń gbẹ̀yìn ìyá wọn lónìí. Olúwa ké pè yín pé àwọn tó rìn lókè àtàwọn tó rìn nílẹ̀, ẹ̀mí máa darapọ̀ mọ́ wọn. Máa ṣọ́ wọn lọ, ẹ máa darapọ̀ mọ́ wọn, ẹ máa ṣọ́ wọn lọ. Olúwa, a fi ọjọ́ ọ̀la lé yín lọ́wọ́. Olúwa, ọjọ́ ọ̀la, Olúwa bá wa ṣe ní rere. Àwọn tó máa wá láti ọ̀nà jíjìn àtàwọn tó máa wá nítòsí, Olúwa ẹ mú wọn dé. Olúwa ẹ darapọ̀ mọ́ wọn. Bàbá, ibi tí ó ní àwọn ọmọ mọ̀mọ́ tó ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn, Olúwa jàre, ibẹ̀ má jẹ́ kó dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Lẹ́yìn ikú ìyá wọn, Olúwa má jẹ́ káyé wọn da rédèrèdè. Olúwa, àwọn ọmọ olóòkú ìdánwò rẹ̀, Olúwa jàre, ọjọ́ alẹ́ wọn, Olúwa jẹ́ kó dáa. Àwọn náà ọmọ tó máa ṣẹ̀yìn wọn, Olúwa má jẹ́ kó kú lójú wọn. Gbogbo ọmọ tí Ọlọ́run fún wọn, Olúwa jẹ́ kó pé wọn tí wọn tó sí wọn dọ́jú alẹ́ mọ́. Olúwa jẹ́ ká lè fọpẹ́ àtìyìn fún orúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa ní a gbàdúrà.
Ọlọ́run ọ̀gá ògo, kí Olúwa kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára. Àti ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, kí ó wà pẹ̀lú yín, kí ó máa bá yín gbé láti àṣálẹ́ yìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah mẹ́ta gbogbo wa tó wà níbí yìí. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká yọ.
Ẹnikẹ́ni, God is not a respecter of anybody. Torí náà, jọ̀wọ́ ayé rẹ fún Jésù. Ó wà níbí ní wákàtí, o ò tí mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. It is not too late now. Talk to your God. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Sọ fún Ọlọ́run. Ọ̀run àpáàdì má jò jẹ́ ìpín mi. Ilé ológo tí mo lépa má jò sọnù mọ́ mi lọ́wọ́. Jésù Olúwa wa. Àpáta ayérayé Ọlọ́run, a gbé orúkọ ọmọ yín ga ní orúkọ yín lógo. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín eléyìí tẹ́ ti rán sí wa ní òwúrọ̀ yìí. Bíbélì sọ ní kì í ṣe olùsọ tàbí olùgbọ́ la ó dá láre, bí kò ṣe kìkì àwọn tí ń ṣe olùṣe ọ̀rọ̀ náà. Agbára tí ó rí ọ̀fẹ́ láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ yìí, bàbá wa gbé sínú ayé wa. Yòókù sí lọ́wọ́ yín, ẹ gba ìṣàkóso, ẹ jẹ́rìí ara yín, ẹ ṣe ara yín lógo. Jésù Olúwa wa. Ìgbà tí ikú bá dé láti wá mú mi lọ. Ìgbà tí ikú bá dé láti wá mú mi lọ. Jẹ́ kí n lè
sọ pé mo dúpẹ́ mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́ mo ti ṣe wọ́n tí mo lè ṣe.
Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́ mo lè ṣe wọ́n tí mo lè ṣe. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́ mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Praise the Lord. Ṣe bí o ṣe fi ẹkún bẹ̀rẹ̀ oṣù yìí, bẹ́ẹ̀ ló ní fi ẹkún parí ọdún yìí lórúkọ Jésù. Kì í ṣe gbogbo ènìyàn ló máa ń gbàgbọ́ pé àdúrà ń gbà. Fún ìwọ tó gbàgbọ́ tó rí àmì ṣe, bí o ti wá láti bá ibi alẹ́ ẹyọ ayọ̀ ìjáde òkú arúgbó wọn, mo gbàdúrà fún ẹ, pákéjì oríire tí àwọn ènìyàn lè gbà kúrò lọ́wọ́ ẹni. The Lord release it into your life in the name of Jesus. Anointing to go places and make it, I decree and I so prophesy.
Sílẹ̀ lọ sọ́dọ̀ rẹ. Nínú àánú rẹ, mú wọn padà láyọ̀, bùkún wọn, tọ́ wọn, kí o sì ṣe ààbò wọn. Pa wọ́n mọ́ kúrò nínú ibi àti ewu ojú ọ̀nà gbogbo, kí wọn kí ó sì máa yìn ọ́ fún àwọn oore rẹ gbogbo láyé níhìn-ín. Fi ìbéèrè wa fún wa lákòókò, kí o sì kà wá yẹ pẹ̀lú àwọn ẹni mímọ́ rẹ ní ìjọba ọ̀run. Nítorí Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Ẹ jẹ́ ká dìde dúró. A fẹ́ gbàdúrà àwọn ọmọ. Kí àwọn ọmọ wọn kọ́ má ṣe dòkú mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ẹbí tí màmá fi sílẹ̀. Ẹbí Ìbíjẹ́mi Lucy, ẹbí Adélẹ́yẹ, ẹbí Adétìbá. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé k'Olúwa kó gbé wọn ró. Ikú màmá yìí kó má ṣe jẹ́ àkúfà. Ogun ṣísẹ̀ ń tẹ̀lé kó má ṣe jẹ́ ìpín wọn. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Àkàsọ̀ oṣù yìí má jẹ́ ó yẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Oṣù tí mo wọnú rẹ̀ yìí, wàhálà ìdààmú má jẹ́ ó jẹ́ tèmi àti ilé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa, mo ti fayọ̀ bẹ̀rẹ̀ oṣù kejìlá. Má jẹ́ n fẹkún parí rẹ̀. Mo ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù kejìlá. Lóṣù ayé má jẹ́ kí mi kú rọ́jú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká gbàdúrà fún àwọn olóyè ìjọ àtolóyè ìlú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Fi eléyìí lé pé Olúwa, ìlépa mi láyé má jẹ́ ó já sásán. Ìlépa mi nínú ayé, Ọlọ́run má jẹ́ ó pa mí lẹ́kún nígbẹ̀yìn. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, ẹ̀rù ní dàgbà ẹ̀yọ. Gbogbo ẹ̀yin ọba wa, kábíyèsí kábíyèsí, kudos. Lórúkọ Jésù, tẹ́ ẹ̀yin ò ní gbóná máa yín lára o. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mọ́ ní mẹ́ta tó máa ń ṣe èèyàn kéèyàn tó máa ṣe mẹ́ta. Èkíní, ebi láti máa pa èèyàn kéèyàn tó jẹun. Èkejì, òun láti máa pa èèyàn kéèyàn tó sùn. Ẹ̀kẹta, bá bá fi ọ̀rọ̀ lọ̀ èèyàn tó bá dá sí agbani lójú. Ẹ̀yin lẹ́bi lọ mí o. Praise the Lord. Bàbá tó wàásù yẹn, wọ́n kàn jọ oúnjẹ mọ̀mọ́, wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀. Àlùfáà tó gbàdúrà lẹ́ẹ̀kan, mo ní màmá, mo ní kó ló aga yín di ọjọ́ 8 ìjọ aya, that was on Sunday. Gbogbo ok, ẹ jókòó sá. Ó lọ́jọ́ aya, but to my surprise, wọ́n ní orúkọ máa ń lè sí nípa ara wọn ò dá. Ìgbà tí màá fi débẹ̀, ẹyọ ọ̀fọ̀ mọ́. Very, very, very painful. Ṣùgbọ́n tí màmá bá kú, màmá kú.
Lónìí o, ẹ mọ̀. Mo mọ̀ wípé àjànàkú kọjá ọ̀tá níbi ìyẹn tó bá rí ya wá sọ pé òun ò rí ẹni yẹn, ó ní àrùn ọpọlọ. Mọ̀mọ́ mọ̀mọ́ kù alẹ̀ láti ṣe gbólúwa káyé lónìí ní kíákíá. Ushers, ẹ má gbàgbọ́ síbi o, ẹgbẹ́ kìíní síbi kẹgbẹ́ abọ́sọ́wájú ẹ̀. Màmá máa bọ̀, ọkọ̀ rẹ̀ yọ̀ bínú sí mi. Ẹ̀yin àwọn kábíyèsí.
Máa jáde bọ̀. Ẹ wá béèrè pé báwo lọ̀rọ̀ ṣe kàn mí bí eléyìí. Pé ọ̀rọ̀ Ọlọ́run bá ka ọmọ ẹ̀ lára tó ń làágùn bí eléyìí. Ẹ má bínú. Ìjọ téèyàn bá ti ní ìgbéga kì í fi ṣeré rárá. Nínú ìjọ yìí mo ti ní ìgbéga. Torí náà, this is my church. Ẹ pàtàkì dáadáa fún Jésù. A ní àwọn àlùfáà míì tó lọ sí ìjọ míì tó rí wọn burú jù rẹ̀ bọ̀. Ṣùgbọ́n orí àwọn èrò sọ ní ìjọ Pétérù mọ́ ìlú ọmọ ọba. Gbogbo ibi tó máa ní wàhálà ẹ̀ ní gbọ́ ibi sí wọn. Ìkan lára àwọn ọmọ màmá, please come out and give us the gúrúgúrú.
Praise the Lord. Praise the Lord.
Èyí pé kí ní ìsanwó ìjọ ilé ń.
Praise the living Jesus. Ògo fún Jésù o. Gẹ́gẹ́ bí àyè ìyá nínú ìjọ Pétérù mímọ́, èmi àti àwọn àbúrò mi, a ṣe ìlérí láti ṣe nǹkan sí ìjọ Pétérù lórúkọ ìyá wa. Àmọ́ sọ lẹ́yìn sí.
Thank you. God bless you. God honor you.
Ọkàn ààrẹ fẹ́ mọ̀ bí because someone said we see ourselves after the service. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ yín wà bí Yorùbá rẹ̀ máa parọ́ wípé ó kéré báyìí ní sọ ní dá méjì ọgbà yìí lójú kòkòrò àkàrà yóò tó ṣàlejò ṣe ní sọba lé ilé dá. Your friends are here. However little, 2 plus 2 mathematically is 4. Am I right? Thank you, sir. Torí mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ìṣùkúrù, 2 plus 2 àwọn 4 ni. Your friends are here, I know they have something in mind, they have something in hand. So whatever and whichever way, call them out and let us see what they do.
Praise God. Praise God. Praise God. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. And gbogbo àwọn tó wá láti ọ̀nà jíjìn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ padà sílé láyọ̀ àti àlàáfíà o. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ló wà níbí àti àwọn family wọn. Ẹ jọ̀ọ́, ẹ wáyé wá sí o. Ẹ ṣé gan.
Hello.
Yẹyẹ Roslyn mi ọlọ́lá, ò bá máa wọlé máa bá. Yèyé onígbàjúmọ̀ yèyé ọ̀nìní. Mo ti rẹ́ bí mi o. Olúladé Fáyọ̀sì mi o. Mo ti rẹ́ bí mi o.
Mo ti rẹ́ bí mi ẹ̀mẹ̀ ìṣe bí olùyàrá. Mo ti rẹ́ bí mi o.
Ẹbí mi mo rìn lé o. Adé bí mi tán o, ẹbí lẹ́bí mi tààrẹ o. Ibi adé ti bá. Adé ti bá Ṣàmọ́lájì. Ẹbí rere bí mi. Ibi mọ̀ rìn lọ o. Ẹbí ìbí mọ̀ rìn lé. Ẹbí lẹ́bí mi pẹ̀lẹ́ o. Ẹbí adé bí mi tán. Ẹbí lẹ́bí mi o. Ẹbí lẹ́bí mi o. Roslyn mi ò ọlọ́lá. Bàbá máa wọlé mọ́ra bá Roslyn mi máa wọlé mọ́ra bá lò. Àìsí fọwọ́ sàmúra bàbá ní. Kàkàkàkàkà yeyeye o. Àìsí fún lọ́lọ́lá. Bàbá máa wọlé mọ́ra bá bàbá káà sí wà. Ẹ̀mẹ̀ ìdí ẹ̀dí o. Ẹ̀dí ẹ̀dí o. Ọ̀nà mìíràn ọ̀nà ẹ̀dí o. Ọ̀nà wúwo ẹ̀dí o. Ẹ̀dí o ẹ̀dí o. Ẹ̀dí o ẹ̀dí o. Wọ́n lọ kó aláàjì o. Ẹ̀sìn fún mi ọlọ́lá. Ẹ̀dí o ẹ̀dí o. Ọ̀nà owó ọ̀nà ọlá. Ìgbà arúmọlẹ̀ owó. Ìgbà arúmọlẹ̀ ní sí kọ́lá. Èdí o èdí o. Èdí o èdí o. Ìgbà arúmọlẹ̀ owó. Ìgbà arúmọlẹ̀ tèmi sí kọ́lá. Èdí o èdí o. Èdí o èdí o. Èdí o èdí o. Ọ̀rọ̀ owó ọ̀nà ọmọ. Ìmọ̀dà síwájú o. Ọ̀nà rere là èdí o. Èdí o èdí o. Èdí o èdí o. Bàbá wa méjì ní. Bàbá Làmídì ọ̀rẹ́. Bàbá Làmídì o, bàbá Làmídì ní. Ìyè ṣe bẹ̀rẹ̀ ọmọ tí lọ. Ìyè ṣe bẹ̀rẹ̀ ọmọ tí rẹ̀ jáde. Ìyè ṣe bẹ̀rẹ̀ ọmọ tí lọ sáà. Bàbá Làmídì wà lọ́lá mi. Bàbá Làmídì ọ̀rẹ́. Bàbá Làmídì ọlọ́lá mi. Èdí òwe èdí òwe. Ọ̀nà owó ọ̀nà ọmọ. Èdí òwe èdí òwe. Èdí òwe èdí òwe. Ọjọ́ kẹlẹ̀ máa dúró. Bàbá Làmídì mi. Ẹ̀ẹ́dẹ̀ ti ṣe omi o, bàbá Làmídì yéyé Làmídì o. Ẹni lábẹ́rẹ́ ajá, pẹ̀lú mi. Ajá kì í gbé sílé ọtí lẹ́bi gbòlú. Ẹni lábẹ́rẹ́ ajá,
pẹ̀lú mi. Ajá kì í bọ́ ní sílé ọtí àdìgbò lójú.
Ọdẹ bàbá mi mú, bàbá mi mú. Àlàkọ́ ìlàjì o. Bẹ́ẹ̀ ti sí mi mọ̀mọ́ yá sí rọ́lá Àfẹ́ Aláàjì o. Wọ́n mọ́rí ìgbàlù òjijì o. Òjòjò rẹ bá rẹ̀ sẹ̀ mọ́ra ṣe á. Lágbára lọ́dún lẹ́dùn má lè wá ṣe iṣẹ́ àmọ́dún wa. Ọdún lábẹ́rẹ́ ajá kẹ́hìn mi. Ajá kò ní kó súnlé láti yàgìdì olùkú.
Ọdún lábẹ́rẹ́ ajá ajá kò ní súnlé láti yàgìdì olùkú.
Yéyéyé àwọn onílé mẹ́ta o. Èrè ìlú èyí o. Èyí o. Èyí o. Kọ́nà fìsíkọ́. Èyí o. Èyí o. Ọmọdé jòmójò. Alágbàdo ogun. Èyí o. Èyí o. Èyí o. Èyí o. Èyí o. Olówó jọ kùtì o. Akitì kò rí òjò. Òjò akitì kò rí òjò. Akitì kò rí òjò. Akitì kò rí òjò ti dé. Bàbá Làmídì, bàbá Làmídì. Bàbá Làmídì o. Àpòlúwà. Àpòlúwà olórí ẹbí o. Àpòlúwà olórí ẹbí ti dé. Àpòlúwà, àpòlúwà o. Àpèsókè àpòlúwà o. Ẹjọ́ bẹ̀rẹ̀ àìdúró. Àpòlúwà o. Olórí ẹbí balẹ̀ wà àpòlúwà o. Kálẹ̀ rẹ̀ kò àpálẹ̀ pé. Àgbàlá ní bẹ̀mí ṣe lọ. Ẹ̀yà tó bí mi ní bẹ̀mí ṣe bí wà. Àkàbẹ̀rẹ̀ wúrẹ̀ wá, wúrẹ̀ sáyọ̀ jọ̀gbẹ̀rẹ̀. Olórí ẹbí, olórí ẹbí ti jẹ́ òjòjò. Àpẹ̀lú àwọn olórí àgbègbè olórí ẹbí ti dé. Yẹyẹ Làmídì oṣù mọ́ mi sí tòsí òwúrọ̀ àyíkájá. Àkúrò lọ́nà ẹja bí yàrá. Ògbó ajá. Bàbá iṣọ́ mi fẹ́ mi bọ̀ láyọ̀. Bàbá iṣọ́ mi fẹ́ mi bọ̀ láyọ̀. Kẹ́mi sọ̀ láyọ̀ kẹ́mi bí láyọ̀. Yẹyẹ Làmídì o. Yẹyẹ Làmídì o. Àjùbọ́ ní wúrà ó ti dé. Àjùbọ́ ní wúrà ó ti dé. Àjàbá ní wúrà ó ti dé. Àjàbá ní wúrà ó ti dé. Ìyá Làmídì àjàbá ní wúrà. Yẹ́yẹ́yẹ́ ẹ̀dá ọlọ́wọ́ òwò. Àmọ́ mi sọ̀rọ̀ lọ. Àmọ́ mi sọ̀rọ̀ lọ. Àmọ́ mi sọ̀rọ̀ lọ. Olú ọjà àmọ́ mi sọ̀rọ̀ lọ. Àwọn mi sọ̀rọ̀ lọ. Àwọn mi sọ̀rọ̀ lọ. Ìbọn fún àpàrà lọ́rùn mi ò. Àgbẹ̀lẹ̀ lórí tèmi wá jẹ́ lọ́nà. Yẹ́yẹ́ àmì mi máa padà lọ́rùn mi sá. Ọmọ kẹ́tì fìlà lálá. Ọmọ kẹ́tì fìlà o. Ṣì fìlà fún mi kíkà. Àdúró gẹ́gẹ́ wà dúró. Ọlọ́jẹ̀ lílà fúnlẹ̀ bọ́ yẹ́yẹ́yẹ́ wà súnmọ́ mi sí tòsí o. Àwọ̀dà ẹlẹ́wùrẹ́ tí pé ti tún dé. Táyé súnmọ́ mi sí tòsí o. Àìsí fún mi àmì àgbọ̀dọ̀ alábọ̀ o. Bàbá mi pè sí fún mi padà, àmì àmúdàdà àmì àdúgbò alábọ̀ o. Àwẹ̀lẹ̀ ẹlẹ́wùrẹ́ tí pé ti tún dé.
Sókè ẹ jẹ́ ń gbọ́ná.
Ìyá dáre. Ìyá dáre.
Ọlọ́wọ́ jábìrì tún ìjà dáre.
Ìyá dáre.
Onílù rẹ̀ lè. Ìjà dáre, ìjà dáre, ìjà dáre. Ìjà dáre tèmi bàbá tàbí sá. Àwọn méjì ìjà dáre. Méjì ìjà dáre. Òwúrẹ́ lọ́dọ̀ mi, ìjà dáre dà o. Àjàdé o, ọba ọba. Ọjà ọmọ bá ní í ṣe. Èmi rẹ̀ lọ́dọ̀ rẹ̀ méjọ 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 o.
Èmi rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ náà tó wò yá wálé. Méjọ ìjáde lọ́dọ̀ náà tó wò yá wálé. Òwúrẹ́ lọ́dọ̀
rẹ̀ mọ́ onígbùrù mi
ọdún máa bọ́ lọ́sọ̀.
Lọ́wọ́ bàbá wọn, Kàtàngélé, ìyá Làdíyà àtọ́rọ̀ ẹ̀kú wọn, lọ́wọ́ wọn, Kàtàngélé, bẹ́ẹ̀ lógún ẹ̀rú, ìyá Làdíyà yìí ò ní wò rẹ̀. Kàtàngélé, bẹ́ẹ̀ ni wọ́n bá ọ̀rọ̀, yáyà yìí lọ́mọ yá wọn. Ẹni tó kù sẹ́jú ẹni tó kù sẹ́jú.
Ee, máa jó síbi tó wù ẹ́.
Ìyá ọkọ Ìbàdàn. Ìyá ọkọ
Yes.
Ẹni ọ̀dà ìyá ọkọ.
Kásìkáńkà.
Àwọn gèlè gángan lórí àjí gbọ́dọ̀gbọ́. Ṣé ayé rẹ̀? Àwọn gèlè gángan lórí àjí gbọ́dọ̀gbọ́. Ayé yóò gẹ̀. Ìyá Lámídì, èyí yẹ wá ná. Ó jẹ́ ìyàwó wa. Ó jẹ́ ìyàwó wa. Ó jẹ́ ìyàwó wa. Ẹlẹ́gẹ̀ ló, ẹlẹ́gẹ̀ ló sọ̀rọ̀. Dada ebele, ìyálàjẹ́ ọ̀tọ̀ lọ́rẹ̀ wọ̀ lọ́wọ́ wọn o. Dada ebele, bẹ́ẹ̀ lógún ẹrú, ìyálàjẹ́ òní wo rẹ̀. Dada ebele.
Ọmọ mi ò mọ̀ o.